Ǹjẹ́ ẹ̀yin náà ti gbọ́ ohun tí bàámi Wàsíù Àyìndé tó dánwò lọ́wọ́lọ́wọ́ báyìí? Bọ́ọ̀dún iléyà sì ṣe kù fẹ́rẹ́ ń jógí pẹ̀lú òun àti bàámi Àyìnlá Kollington lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló sì ti fẹnu sọ̀rọ̀ yìí tí wọ́n sì ti ń gbé káàkiri orí ayélujára. Èyí lọ̀rọ̀ náà, ẹ̀jẹ̀ á gbé sí yín létí. Wàhálà ńlá ti bẹ́ sílẹ̀ lágbo òṣèré lọ́wọ́ báyìí o, lẹ́yìn tí wọ́n gbé àmì ẹ̀yẹ ìfẹ́lẹ́ Ẹniọlá Àjàó lọ́wọ́, ìyẹn ní movie premiere àjọṣepọ̀ tí wọ́n ṣe lọ́jọ́ tàná. Mẹ́wàá ń ṣẹlẹ̀ lágbo òṣèré lọ́wọ́lọ́wọ́ o. Ẹgbẹ́ tí yín wá, ẹjẹ́ kó gbéyàwó ọ̀rọ̀ sí o. Ọ̀rọ̀ Tóyìn Abraham àti ọkọ rẹ̀, ìyẹn Kọ́láwọlé Ajéyẹmí, àwọn ló tún lórí ayélujára pa báyìí. Ṣé ẹ mọ̀ wípé bí àwọn ènìyàn bá kúkú rí wọn ò kúkú ní sọ ọ́? Èyí lohun tó sì ń gbépò yìí ẹnu káàkiri nípa òṣèré àtọkọ rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọdúnládé Adékọ́lá ra mọ́tò fún ìyá rẹ̀ tó sì fi mọ rírì ọjọ́ ìbí rẹ̀ eléyìí tí ìyá rẹ̀ ń ṣe. Ọ̀pọ̀ àwọn olólùfẹ́ rẹ̀ ló sì ti ganu sọ̀rọ̀ rẹ̀ yìí o. Bẹ́ẹ̀ ni wọ́n bẹ̀rẹ̀ sí ní tú àwọn àṣírí kan gbáǹkọ́gbì bọ́ síta lórí ayélujára. Èyí ni ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà tá a mú wá fẹ̀yìn olólùfẹ́ wa. Ẹ fi kalẹ̀ sí i, ẹ jẹ́ ká jọ wọ inú agbami ìròyìn náà lọ bó ti ń gbóná lọ́wọ́ fẹlifẹli lórí ayélujára la ní ká sáré mú wá fún yín. Lórí ọ̀rọ̀ Tóyìn Abraham, àgbà òṣèré lẹ́wà ní ìyẹn tọ́pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ rẹ̀ sì tún mọ̀ sí Oversabi Aunty, lórí ọ̀rọ̀ rẹ̀ àti ọkọ rẹ̀ la mú wá sétí ìgbọ́ yín. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé Tóyìn Abraham ń lọ ṣàbẹ̀wò sílé ìyá Ereko, ọ̀kan láàrin àwọn àgbà òṣèré ilé wa, tó sì tó di ọ̀pọ̀lọpọ̀ gift dání, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bùn ìlókò dání fún ìyá yìí. Inú ìyá yìí dùn jọjọ, bẹ́ẹ̀ ló bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn àdúrà ńláńláńlá kan fún Tóyìn Abraham. Nínú sọ̀rọ̀ ìyá yìí, ìyá Ereko, àgbà òṣèré ilé wa nì, làwọn èèyàn ti kẹ́fín pẹ̀lú àwọn tó dúró ti Tóyìn Abraham wípé Tóyìn Abraham ti lóyún fún ọkọ rẹ̀, ìyẹn Kọ́lá Ajéyẹmí, lọ́wọ́lọ́wọ́ báyìí, tó sì mú kọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ń gbé káàkiri pé àà àmọ̀dúpẹ́, wọ́n ní Tóyìn Abraham tó ti diwọ́ disẹ̀ sínú fún Kọ́láwọlé Ajéyẹmí. Fọ́nrán eléyìí tó bọ́ sórí ayélujára ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń gbépò yìí ẹnu káàkiri. Kan wá jẹ́ kó di mímọ̀ lábẹ́ fọ́nrán náà wípé kì í ṣe pé Tóyìn Abraham lọ báyìí Ereko nílé o. Níṣẹ́ ni wọ́n pàdé lórí movie set kan náà tí ìyá Ereko sì ń dúpẹ́ lọ́wọ́ Tóyìn Abraham wípé ọmọ sí ìgbà gbogbo òun, pé òun àtọkọ rẹ̀ ò jẹ́ bí ọ̀pọ̀ òun o. Níṣẹ́ ni wọ́n máa ń pò òun sí movie wọn ní gbogbo ìgbà. Lẹ́nu kan, àwọn kan ní sàǹgbé pò yí ẹnu káàkiri lọ́wọ́ báyìí pé Tóyìn Abraham ti diwọ́ disẹ̀ sínú fún Kọ́láwọlé Ajéyẹmí, ìyẹn ọkọ rẹ̀. Àwọn olólùfẹ́ Tóyìn Abraham sì ń dùn lọ́wọ́lọ́wọ́ báyìí pé tọ́ béwé ṣe ń bọ́ lára igi tí ènìgì lára, bẹ́ẹ̀ lọmọbìnrin yìí yóò rù lárùyè, yóò rù lárùsọ̀ lágbára Ọlọ́run, pé ọlọ́ọ̀ba tó ti ṣe é bẹ́ẹ̀ yóò dàgbà, yóò dògbò sínú ẹ̀ tó bá sì dọjọ́ ọ̀kúnlẹ̀ wẹ́rẹ́ báyìí lágbọ́ pé tínú dùn tayọ̀ báyìí láti fi kíkú ewu ọmọ tọ́. Èyí la rí tó ń já bàràbà lórí ayélujára ta ní ká mú wá sétí ìgbẹ̀yìn olólùfẹ́ Tóyìn Abraham pé ṣé ẹ gbọ́ pé àwọn èèyàn ti ń gbé pò yí ẹnu lọ́wọ́lọ́wọ́ báyìí pé Tóyìn Abraham ti diwọ́ disẹ̀ sínú fún ọkọ rẹ̀, ìyẹn Kọ́lá Ajéyẹmí. Lórí ọ̀rọ̀ Ọdúnládé Adékọ́lá, gbajúgbajà òṣèré lẹ́wà ní eléyìí tó ra mọ́tò bọ̀gìnì fún ìyá rẹ̀ lọ́wọ́ yìí láti fi kí ìyá rẹ̀ kú ọjọ́ òbí eléyìí tó ṣe lópin ọ̀sẹ̀ yìí. Àwọn èèyàn ti kán lu Ọdúnládé Adékọ́lá lórí ayélujára báyìí o. Wọ́n ní kí ni tiẹ̀ máa ń ṣe gbogbo ẹ̀yin òṣèré yìí gan-an tó jẹ́ wípé ìyá yín gan-an pàtó lẹ̀ máa rántí jù. Láwọn kan bá wípé Ọdúnládé Adékọ́lá, lóòótọ́ a mọ̀ wípé bàbá rẹ̀ ti wọ káàlẹ̀ lọ sùn tó o sì ṣe ribiribi gúdúgúdú méje yàyà mẹ́fà kó tó di pé bàbá rẹ̀, nígbà tí bàbá rẹ̀ kú ọ̀hún gan, àríbó ṣe náwó nára bọ̀. Kí ló wá dé nígbà ayé bàbá rẹ̀ tó jẹ́ wípé ó fi káàbọ̀ gìnì, ó fi bọ òun dì? Àwọn fáǹsì rẹ̀ mọ̀ gbá kan lórí ayélujára mọ̀ ni. Wọ́n ní kí ló dé tó rántí bàbá rẹ̀ kó tó di pé bàbá rẹ̀ dógbù, kó wá jẹ́ pé nígbà tí bàbá rẹ̀ wá kú tán lọ́wọ́ ẹsẹ̀ mọ̀ wípé ó yẹ kó ra káà fún ìyá rẹ̀ tó tún wá gbé sórí ayélujára. Ọ̀rọ̀ yìí ní agbára pọ̀. Ẹ gbọ́, Ìyẹn tó bá ṣàwù ni, àbí ta ló mọ̀ bóyá kò sówó lọ́wọ́ rẹ̀ tó lè fi ra car fún bàbá rẹ̀ ní gbogbo ìgbà tí bàbá rẹ̀ ń bẹ láyé kó tó di pé tọ̀ Ọlọ́run pé bàbá rẹ̀ sọ́dọ̀? Àbí irú àwọn ọ̀rọ̀ kàtìkàtì wo wá lélẹ̀ lórí ayélujára? Báwọn èèyàn ṣe rí tó ṣe gbé sórí ìkànnì rẹ̀, táwọn èèyàn kan ṣe ń kí congratulation, tí wọ́n ń dúpẹ́, tí wọ́n bá yin lọ́run, tí wọ́n bá dúpẹ́, tí wọ́n sì ń kí ìyá rẹ̀ gan pẹ̀lú. Bẹ́ẹ̀ làwọn kan wí pé tọ̀ ọ̀dálé apá kan dápá kan sí ò dáa. Lóòótọ́ a mọ̀ pé bàbá rẹ̀ ti wọ káàlẹ̀ lọ sùn, ṣùgbọ́n bẹ́ẹ̀ làwọn èèyàn ń sọ pé tọ̀ ọ̀ọ́yà lọ bẹ́ẹ̀ lójú orí rẹ̀ pé kó má bínú torí pé ọ̀rá káà fún kó tó di pé ọ̀wọ̀lẹ̀ Ọlọ́run sòtọ́. Èyí lárí tó sì tún ń jà ràbàràbà lórí ayélujára báyìí pẹ̀lú báwọn tó ṣe ń drag Ọdúnládé Adékọ́lá náà látàrí káà tó tún rà fún ìyá rẹ̀ tó yẹ kẹ́ ẹ mọ̀ kí pé ó kú oríire, ọmọ òṣèlú ẹ̀ fóun náà. Táwọn èèyàn tó wá ń drag ẹ̀ wípé kí ló dé tí ò ra káà fún bàbá ẹ̀ kó tó di pé bàbá ẹ̀ kú tọ́. Èyí la sì rí tí ń jà ràbàràbà lórí ayélujára ta ní ká mú wá sí tí ìgbẹ̀yìn olólùfẹ́ Ọdúnládé Adékọ́lá náà. Náà ti gbọ́ pé wọ́n ń drag Ọdúnládé Adékọ́lá lọ́wọ́ látàrí mọ́tò bọ̀gìnì tó ń rí tó gbé bọ̀yà rẹ̀ ń dì. Lórí ọ̀rọ̀ Ẹniọlá Àjàó eléyìí tí wọ́n fún ní best actress, ní ẹni tó mọ ara mú jù, best dressed actress níbi movie premiere àjọṣepọ̀ pẹ̀lú owó tó wúra díẹ̀ tí wọ́n gbé lé e lọ́wọ́. Lọ́pọ̀lọpọ̀ àwọn fans, àwọn olólùfẹ́ wa bá yarí pé láyéláyé, wọ́n rí Tóyìn Abraham ńlẹ̀ tó múra dáadáa, tó ró dédé, tọkàn dúdú, pé ìmúra rẹ̀ ń na ti Ẹniọlá Àjàó pa ní times 10. Ẹ wá wò sùsùn, ẹni Ẹniọlá Àjàó lọ́tọ̀ sí láti gba best dress. Làwọn ẹ̀ bá bẹ̀rẹ̀ sí ní compare àwọn òṣèré tó wà níkàlẹ̀ náà lọ́jọ́ pé, àá, ṣé èsì pé ẹ ti ti òṣèlú bọ kínní, àbí ojú wa ń dùn yín ni? Ẹ ráwọn múra àwọn tó dáadáa dáadáa ju Ẹniọlá Àjàó lọ ni, àbí ẹ kàn ní ká ẹ kàn fi compensate Ẹniọlá Àjàó, àbí ẹ fi ṣe dídíndí, àbí ẹ fi ṣe ọ̀rẹ́ sọ̀rẹ́? Èyí làwọn èèyàn mọ̀ tún sọ lórí ayélujára látàrí best dressed actress eléyìí tí wọ́n fún Ẹniọlá Àjàó, ìyẹn níbi movie premiere àjọṣepọ̀ eléyìí tó wáyé lọ́jọ́ tàná. Àní àwa gbèsè yín létí pé ṣe é gbọ́ pé ó ti di woro sí woro lórí ayélujára o látàrí àmì ẹ̀yẹ tí wọ́n fún, tí wọ́n sì tún fún ní owó tùlùtùlù pé tọ̀ Ẹniọlá Àjàó ló gbégbá orókè, Ẹniọlá Àjàó ní àmì ẹ̀yẹ òun náà tọ́ sí. Àwọn kan ti fara ya o láàsì rí gbọ́ pé àwọn fans náà ló fẹ́ dá wàhálà lẹ̀ pé ẹ ṣe fún Ẹniọlá Àjàó nígbà tẹ̀rí Tóyìn Abraham ń bẹ̀ tó múra dáadáa, tó ró dẹ́dẹ́ kọ̀ọ̀kan dúdú. Gbogbo báàgì tí Tóyìn Abraham gan gbé dání, ọ̀nà báàgì Ẹniọlá. Ẹ wo wàhálà àwọn fans lórí ayélujára. Èyí la sì tún rí tí tó ń lọ lórí ayélujára bọ̀ ta ní ká mú wá sí tí gbẹ̀yìn fans Ẹniọlá Àjàó àti Tóyìn Abraham pé ṣé ẹ gbọ́n táwọn èèyàn tó ń drag lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n mọ̀ tó dájà lẹ́lẹ́ẹ̀kejì lórí ayélujára o. Ẹ tètè pa náà làwọn èèyàn ń pariwo báyìí lórí ayélujára. Lórí ọ̀rọ̀ bá mi Wàsíù Àyìndé àti Àyìnlá Kollington ní mọ̀sí tó ń fò fẹ̀rẹ̀ lórí ayélujára lọ́wọ́lọ́wọ́ báyìí o. Sẹ́yìn náà ti gbọ́ ohun ńlá eléyìí tí Wàsíù Àyìndé ṣe fún Àyìnlá Kollington, àgbò tẹ́yìn rẹ̀ gbagbá dáadáa. Kódà bá a bá wò dáadáa, àwọn àgbo ẹ̀ẹ̀kan kan wọ́n lè ní 2.5 2.5 pẹ̀lú owó tùlùtùlù tí Wàsíù Àyìndé sì tún kó lé. Ó ní ẹyẹ gbé lọ, ẹ lọ gbé bá Àyìnlá Kollington nílé. Àyìnlá Kollington gba ẹ̀bùn yìí látọwọ́ Wàsíù Àyìndé, ó sì bú sẹ́kún. Bẹ́ẹ̀ ló ń ṣe àwọn àdúrà ńláńláńláńlá. Ó ní wò ó, Wàsíù Àyìndé ó ti gòkè o, ayé ò ní já ọbọ nípò òkè tó wà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sì ń bá Wàsíù Àyìndé náà sàmì pé bọ́dún ṣe kù fẹ̀rẹ̀ ń jógì yìí, tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ń tara wọn lọ́rẹ tí wọ́n ń fúnra wọn ní nǹkan. Ohun tí Wàsíù Àyìndé dáwọ́lé tó sì gbé ránṣẹ́ sí Àyìnlá Kollington tóun náà jọ jẹ́ àgbà olórin bíi tiẹ̀, ọmọ ìyanilẹ́nu púpọ̀. Àá wọ́n ní eléyìí kàn mọ̀mọ́ ọ̀gá pọ̀, kò sẹ́ni tí yóò sọ pé nǹkan tí Wàsíù Àyìndé ṣe yìí ó dáa. Ọ̀pọ̀lọpọ̀ ló sì ti ń ṣàdúrà fún Wàsíù Àyìndé náà pé tọ̀, ìwọ náà ti ṣèyí fún yàn, lágbára Ọlọ́run, bí wọn náà bá dàgbà, ó rè lè gbà lọ́wọ́ àwọn ọmọlẹ́yìn rẹ̀ náà tí wọn náà ti train. Èyí ńlá sì rí tí ń ró náírà lórí ayélujára pẹ̀lú àdúrà látọ̀pọ̀lọpọ̀ àwọn fans Àyìnlá Kollington pẹ̀lú Kollington àtàwọn olólùfẹ́ Wàsíù Àyìndé kan sára sí i lọ́wọ́lọ́wọ́ bí ọdún iléyà ṣe kù fẹ̀rẹ̀ ń jógì pẹ̀lú ẹ̀bùn ńlá, àgbò tẹ́yìn rẹ̀ gbagbá dáadáa méjì àti owó tùlùtùlù tí Wàsíù Àyìndé kó ránṣẹ́ sí Àyìnlá Kollington. Òun ló lórí ayélujára pa báyìí, tọ́pọ̀lọpọ̀ sì ń sọ̀rọ̀ lórí rẹ̀ wípé à.
Bí ta ló sọ pé Wàsíù Àyìndé kò pọ̀ kẹ̀, eléyìí kàn mọ̀mọ́ ọ̀gá pọ̀ tọ́ ìlànà ká mú wá sí ti gbẹ̀yìn olólùfẹ́ tiwa náà, kẹ́yìn náà lè rí gbọ́ ohun ribiribi, ohun àrà tí Wàsíù Àyìndé dánwò fún Àyìnlá Kollington lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ kú ìfarabalẹ̀ yín látàárọ̀ o, ẹ kú ìkàlẹ̀ o.